Lábẹ́ ìdarí ìgbìmọ̀ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ State Muslim Pilgrim Welfare Board. A sì tún fẹ̀mí ìmoore hàn sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Olúwaṣèyí Abíọ́dún Mákindé FNSE, pẹ̀lú àtìlẹ́yìn tó gbọgbọ́n tí wọ́n ṣe fún wa kájì 2024 fi kẹsẹ̀ járì, tó fi mọ́ gbogbo aṣáájú ẹ̀sìn pátápátá àti gbogbo mùsùlùmí pẹ̀lú àwọn òjáàjì wa. Ọlọ́run Allah ó gbà á níjọsìn fún gbogbo wa. Ètò ti tún wá bẹ̀rẹ̀ báyìí fún Hajj 2025. Ilẹ̀kùn ìforúkọsílẹ̀ ti ṣí. Ọ̀pọ̀lọpọ̀ ètò tó fi mọ́ ìgbésẹ̀ nígbìmọ̀ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́ tún ti gbé láti mú kájì 2025 ó rọrùn ní wẹ̀lẹ̀mù. Láṣẹ ní ẹ máa bọ̀ báyìí láti wá forúkọ sílẹ̀, torí pé àtètè sùn làtètè jí. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí ọ́fíìsì alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà ní Hajj Camp, Olódó, Ìbàdàn, tàbí kẹ́ ẹ máa pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09138064502. Pẹ̀lú àjọ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́, Hajj 2025, ìrọ̀rùn ló máa bá dé bí ìdínníláì.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين. أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكوه يا رب عافنا كأيوب إذ عافيته بعد بلواه، فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه، فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى، على قوم موسى أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Akíra káàkiri ibi tí ọwọ́ jẹ́ ètò ìfẹ́ dé pẹ̀lú kíkí tó dáa jùlọ pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Akíra káàbọ̀ sórí ètò wa Albasira, èyí tí a máa ń tẹ́tí gbọ́ láti iléeṣẹ́ rédíò Solutions FM 93.9. Ètò náà ti dé sórí atẹ́gùn pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́n. Àwọn sáàsù wa tí wọ́n máa ń fún wa ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà, wọ́n ti wà níbí pẹ̀lú wa. Ara àwọn olólùfẹ́ òdodo pé kí a tún jókòó dáadáa, kí a máa fọkàn bá ètò náà lọ, kọ́lọ̀ kó san ogun alẹ́ san lóore. Àwọn sáàsù àti àtúmọ̀ ń gbádùn wọn gẹ́gẹ́ bí a ti máa ń gbádùn wọn látẹ̀yìnwá. Àwọn náà ní sáàsù wa Suleiman Buni Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè, kọ́lọ̀ ń jẹ́ kí a rí wọn pẹ́. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà lọ́ba tí a dúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
sallallahu
Ìkẹ́ Ọlọ́run, ọlọ́lọ́run kó máa bá ànábì àti àwọn aráalé rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé ojúpọ̀nà tí ànábì wa sallallahu alayhi wa sallam tó filẹ̀ títí ó fi di ọjọ́ ìgbéda kìyàmà. Allahumma amin. Akíra wa ní kí tí ó wúlò láyé ń bì, tí ó jẹ́ pé òun náà ní gbogbo oore ní bẹ́ẹ̀ bí kíkí náà, òun náà ní gbólóhùn asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatulahi wa barakatuhu.
Àwọn tọ́lọ́run bá lékè ọlá ń lò ń sábàbí fún wa tí a fi ń gbọ́ wa báyìí lórí rédíò, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wọn dàrú o.
Àmín.
Iléeṣẹ́ Solution FM, Ọlọ́run bá lékè ọlá má jẹ́ kó jóná.
Àmín.
Ìlú ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run má jẹ́ kó bàjẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run bá ní tún ṣe, Ọlọ́run bá ní tún ṣe.
Àmín.
Wọlé àjọ kan sọ, Ọlọ́run má fara ni wá, wọlé agbóhùn la ilaha illallah. Gbogbo àwọn òkú mùsùlùmí pátá, Ọlọ́run bá lékè ọlá tí wọn kẹ́bọ̀ kọ̀mọ́ Ọlọ́run, Ọlọ́run bá ní foríjì wọn.
Àmín.
Tó fi dórí ọmọ ìyá wa kan tí wọ́n tún kó wà fún láìpẹ́ yìí, so Ọlọ́run bá lékè ọlá bá ní mójúkò ńlá ìfi wọn.
Àmín.
Wọn ò sí ní Nàìjíríà, so wọ́n sì tàn lórí Islam. Ọlọ́run bá lékè ọlá bá ní pàṣẹ wọn rẹ́.
Àmín.
Wọlé apá arántí ṣàdúrà fún wọn. Ọ̀rẹ́ nìkọ̀ọ̀kan tiwa náà má jẹ́ kó dàrú. La hawla wala quwwata illa billahi alil azim. Níjẹjọ à ń sọ̀rọ̀ lórí yìí pé ta ni wọ́n ń pè ní Èṣù. Àwa fi ṣàlàyé àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, pàtàkì jùlọ ọ̀nà tẹ̀sù máa ń gbà múyàn. Níbẹ̀ láti wá ń sọ pẹ̀lú tí àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́bọ tí wọ́n ń bọ́ ọ̀tá lónìí, tí kálukú wọn tí wọ́n ń sọ̀rọ̀ burúkú ń pa Islam oríṣiríṣi. Àkọ́kọ́ náà, sẹ́ni tí irú àwọn challenges bá ń ṣẹlẹ̀ tàbí táyìn bá ń fẹ̀tẹ̀ kan Islam, Ọlọ́run tún fẹ́ jẹ́ kí Islam ò tún máa gbòòrò sí ni. Àtẹ̀yìnwá ni kódà ẹ̀kúlẹ̀ ní ọmọ gbà ọ́nú ilé ẹlòmíì, wọ́n kẹsà rí ká à ń gbógun tì wájú Islam tí òun ọ̀fẹ́ ni pé ẹ má gbógun tí ẹ̀kẹ́jọ wọn bá tiẹ̀ lọ. Ṣé bá máa ṣe ń gbógun tì so bẹ́ẹ̀ ni ó ṣe máa spread, ẹ kàn máa gbọ́ information ni káàkiri. So ṣùgbọ́n ẹ̀rí kí mo sọ ní ìjẹ́jọ́ pé àwa tá a wà nínú ilé tá à ń gbọ́ wa, ọ̀tọ̀ làwọn tí ń gbọ́ lórí social media. Àwa tá a wà nínú ilé tá à ń gbọ́ rédíò nínú àwọn agboolé káàkiri, kí wọ́n bá fi kó wa ń gàn. Ìwọ mùsùlùmí tọ́kàn rí o tí ì balẹ̀ tó sì ń nẹsẹ̀ kán létọ̀ nẹsẹ̀ kán ta, tí wọ́n dọ̀gbọ́n fẹ́ sọ ọ́ dẹlẹ́bọ pẹ̀lú pé kí wọ́n ní nǹkan kankan làwọn bàbá rẹ̀ ń ṣe é bọ̀ tẹ́lẹ̀, ẹ̀sìn àjòjì ńlọlọgbà àṣà tí wọ́n ń dáná o pé ẹ̀sìn àjòjì ní Islam, ẹ̀sìn àwọn Lárúbáwá ni àtọ̀hún lójú rẹ̀ ni. Torí ẹ̀ ló jẹ́ ká kí n tá a kì fún aníjẹjọ yìí pé àníṣe Islam kọ́ ni àjòjì. Ládẹ̀jẹ́ kó yá pé ẹ̀sìn Lárúbáwá tẹ̀ ń dá kan bàbá wa nílẹ̀ Yorùbá, ọmọ ilẹ̀ Lárúbáwá ni, ìbẹ̀rẹ̀ ló ti wá. So ló fi jẹ́ pé àwọn èdè Lárúbáwá tí ò ṣe yọ kúrò nù Yorùbá
Tó lẹ́yìn 200.
Àkàkàkà nígbà mo tún kúrò rétò ẹlòmíì tó ń sẹ́ndì mí sí mi tẹ́mi gan tiẹ̀ tún ti gbàgbé. So táwọn oríṣiríṣi ẹ́
Ní Albasiro group. Ìgbà tó sẹ́ẹ̀dì tó pọ̀ báyìí.
So ò lè bá ń wò jáde gan. So lóríṣiríṣi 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 táwọn èèyàn ń sẹ́ndì kẹ́ à eléyìí gan náà nídìí Lárúbáwá ni eléyìí gan náà. So kódà tí Yorùbá fẹ́ sọ̀rọ̀ wọn ò ní fàkàtì
Ló bá tán.
Lọ́ba tán. Tí Yorùbá sọ pé fàkàtì ọ̀tẹ̀ nù.
Kò sọ̀rọ̀ mọ́.
Kò sọ̀rọ̀ mọ́, fakọt èdè Lárúbáwá dín. So olú jẹ́ pé ẹ má kórìíra Islam náà. Mo wá fẹ́ gbé wa lọ síbi pé ààbọ̀ bí èdè ọ̀rọ̀ èdè Lárúbáwá náà o. Ẹni tí àwọn ẹlẹ́bọ gbà wípé ànábì kan ni, òun náà ní kí ni o, Ọ̀rúnmìlà. Wọ́n ló jíṣẹ́ ni. Bàbá wa Sheikh Adam Al-Alori alayhi rahmatullah, wọ́n sọ̀rọ̀ kan nínú tírà wọn Al-Islam fi Nàìjíríà. Bàbá sọ ń bẹ̀ wípé Islam wọlé Yorùbá ní 12th century. 12th century làwọn dákọ. Ìgbà tí kan náà àwọn olóòṣà ọ̀sọ̀, ẹ máa gbọ́ o, tí àwọn kọ̀rọ̀ ọ̀tàn ni wọ́n lè má rí àkọọ́lẹ̀ tí yóò ṣe gbára lé, àwọn náà gbá research. Ìkan náà àwọn ẹlẹ́bọ ọwọ́ afẹ́ takò ọ̀rọ̀, ẹ máa wo bí tá ti di ọ̀rọ̀ ara wọn ké kì í ṣe 12th century ní Islam wọ ilẹ̀ Yorùbá, 11th century ní à.
Tẹ̀tún yá.
Sẹ́ni pé ní tí àwa wa ó bẹ̀ pé Islam ti wà before tí ṣé Adam sọ. Ẹni ẹ wá sọ pé àwọn ọmọ Ọ̀rúnmìlà kan ní a lọ gbẹ̀sìn wa rárá. Torí ẹ̀ a fẹ́ sọ̀tàn Ọ̀rúnmìlà díẹ̀ ká máa fi establish Islam tó fi mọ̀ yìí pé sórí ogun tí wọ́n fẹ́ pè ọ́ sí, àfiwọ́ tó ọba lè ṣèwádìí, ó ṣèwádìí ni lóòfin ní jẹ́ wọ́n gbé jẹ̀bẹ̀lẹ́ ọ lọ́wọ́. So àìmọye ìwé tí wọ́n ti kọ sílẹ̀ ní èdè Yorùbá náà tí wọ́n ti bá kọ ìtàn Yorùbá hàn àti nítorí ilẹ̀ àti tí ò rí ilẹ̀, gbogbo ẹ̀ ó wà lákọọ́lẹ̀. Àwa máa ń ṣe comparison láàrin táwa rí kànú kéw àti tó wà nílẹ̀. Àkọ́kọ́ náà, tí wọ́n bá lánàá bí kan l'Ọ̀rúnmìlà, èmi ò tí mà ànábì tí ń ṣe kéw mi gbé ó kó ànábì wo tá a dà akọ rẹ̀, tíra wo lọ́lọ́run fún
Ọdún méjì.
Ó di méjì. Ṣùgbọ́n òkè Wọ́n gbà wípé ànábì kan ni, ṣùgbọ́n tán Yorùbá náà ní sọ pé wọ́n bí ní o. Òkè bàbá rẹ̀ rán wá látọ̀run ni. Ẹja fi gbélé yùn lẹ̀. Nínú àwọn odù Ifá, ẹ rí i pé adarúkọ pé Ifá kan bẹ tí wọ́n ń pè ní òtùá méjì, ẹlòmíì lè ní òtù méjì, ẹ̀sìn tó kàn wá. Ṣùgbọ́n a ní inú kíní yẹn, wọ́n establish Islam, wọ́n establish Islam. Akálàṣe ìran nǹkan mẹ́ta ní function tí wọ́n kọ́ lẹ̀ wípé ní Ifá fẹ́ ṣe. Ẹlòmíràn òkè kí lọ́kà bá ń pa ọ̀rọ̀ fa aláwọn tí wọ́n ti kọ́kọ́ sanko lọ, wọn tó padà wálé, á grab ọ̀rọ̀ lẹ́nu wọn, á ka ìmíì nínú ìwé tí wọ́n kọ́ lẹ̀ tí wọ́n tà. Kò síwèé tó lè rà tó lè ṣàǹfààní tó bá ti lá antivirus. Kí lá antivirus ẹ̀ tí Islam ẹ̀ bá ti dúró dáadáa, ìyìn tí wọ́n kọ́ lẹ̀ náà lọ́ọ́ máa fi ṣe pankẹ́rẹ́ náà wọ̀n. Ìmíì ń bẹnu àwọn àgbàlagbà láti gbọ́, ìmíì ń bẹ á pẹ̀lú mi lórí fóònù pé ọ̀dà pẹ́ tó máa ń pa nǹkan báyìí, ọ̀ya àfẹ́wádìí nǹkan báyìí, kí lẹ̀ máa ń pa rẹ̀. So wọ́n ní function mẹ́ta ńlọ́wà. Eléyìí ẹ̀ ṣe àràsọ ọwọ́ àánú ìwé tí wọ́n kọ́ lẹ̀ ní onípa afá. So ṣùgbọ́n ìyóò kọ́lá àkọ́kọ́, wọ́n ní Ifá, wọ́n gbà pé ní wọ́n fi ń wo nǹkan àbí, but Ifá yẹn, Ifá tá à ń wò, wọ́n ní wọ́n máa ń lò fún historical preservation, láti lè bá a fi kó ìtàn pamọ́, kítàn Yorùbá, kítàn ọmọ bá a sọnù. Ọ̀rọ̀ Yorùbá là ń sọ o. Wọ́n á máa lo Ifá láti lè fi kó tàn pamọ́, ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ odù Ifá tí wọ́n máa kà ṣe àpè wọ́n gbà yìí pé 16 nífá lọ́dọ̀ àwọn tí ń da 16, ilé 16 lónìí. So òun yẹn nípìnlẹ̀. So tí wọ́n sọ pé 16 times 16 yẹn wípé ọ̀nà 16 míì, so yóò jẹ́ 256. So odù ilé Ifá nù. So 256 yẹn, ọ̀nà tí wọ́n wá lè gbà kí ló jẹ́ pé wọn ò gbà pé ní kankan mọ Ifá tán yàtọ̀ sọ́rùnmìlà tó lè mọ gbogbo ọ̀nà. So wọ́n wà ní 256 yẹn times 800. Ntọ́ bá fún yín, èmi ọ̀rọ̀ mi ìrántí ntọ́ bá fún amọ́ ibi ọmọ bóyá bí 200 and kìíní kan thousand ó lè máa times seven. So ẹ̀hẹ́n ìní gbogbo odù Ifá pátápátá. So tọ́wà bó lẹ́nu kó sì wá gbé gbogbo eléyìí sórí. Àkọ́kọ́ náà, Ọlọ́run ọba àlekẹ́ ọlá sọ̀rọ̀ kan náà Al-Qur'an Karim.
Ó pọ̀, 200,800.
204,800, 204,800. Sẹ́rí 204,800 yìí, kò sí babaláwo kan, kò sí àràbà kankan, kò sí àwòrò sàṣà kankan tó lè mọ gbogbo ẹ̀ lórí. Àkọ́kọ́ oore tọ́lọ́ ń ṣe fún Islam, ká máa make kan, ká máa gbèsè gbàrà wa. Ọlọ́run ní wàlà kọ́díyà sárínàlì Qur'ana lè dékèrè fa Alimi mọ̀dákèrè. Ọlọ́run ní mo ti rọ Kùránì fún yín láti lè kà, láti lè ha. Ǹjẹ́ ààrẹ ń tọ́ fẹ́ kí ó lónìí lónìí tílẹ̀ mẹ́rin, ọmọ tí ò tí ì pé 15 years, tí ò tí ì ju 13 years lọ, yóò gbé odidi Alukur'ani Karim, yóò gbé sórí pátápátá pẹ̀lú gbogbo àyà tí mẹ́nu Alukur'ani Karim. Odidi Kùránì yóò gbé sórí tí ó máa kà lọ. Àdífì Anabi sallallahu alaihi wasallam lórí pé lágbájá gbọ́ lẹ́nu lágbájá, tàmẹ̀dùn gbọ́ lẹ́nu tàmẹ̀dùn, kìíní kan sí báyìí lẹ́nu gbá, kó tó wá sọ pé ànábì sọ báyìí. Bí ẹ sì máa hadisi nu o, ó lè kọ́kọ́ ka chain of narration tí ó tó bíi 7 sí 10 pé lágbájá ó láàfà òun sọ báyìí fún un, eléyìí náà láàfà òun sọ báyìí fún un, yóò máa dá kọ eléyìí náà láàfà òun sọ báyìí fún un, títí tí wọ́n fi rádọ́dọ̀ sàbẹ́, tí wọ́n fi rádọ́dọ̀ ànábì. So ẹ̀ ń bá hadisi báwọn, ó sì hadisi ẹyọ kan pé ànábì wa sọ báyìí. Àwa rí inú àáfà tó jẹ́ wípé ó ní mo há 200,000 hadith léyìí tó fẹsẹ̀ múlẹ̀, mo tún wá há 200,000 míì léyìí tí ò fẹsẹ̀ múlẹ̀. Ààrẹ ń tó wá 500,000 hadith tó gbé sínú agbárí. Ìyún tó lé ju Kùránì lọ o. Kéwì náà ni o. Ọlọ́ni wàlà kọ́díyà sáré lè Kùránì lè dékè àti rọ kéwù fún yín fa Alimi mudakir. Ǹjẹ́ ààrẹ ń tó fẹ́ ké? Ọlọ́run kọ́kọ́ rọ Kùránì kọ́ máa wà nígbà àyà àwọn mùsùlùmí. Ọlọ́run rọ̀ tírú rẹ̀ ọ̀sẹ̀lẹ̀ nínú ẹ̀sìn mi.
Two hundred and 204,800 ó ní gbogbo yàrá tó wọnú Ifá pátápátá.
200,000.
Kò wá sẹ́nì kankan, àtàwọn òrìṣàṣà àtàràbà ńlá o àti kìnnì kan tí ó mọ̀. So wọn ò lè máa dájì. Gbogbo Kùránì sì ń bẹ lórí, gbogbo àdìsí ń bẹ lórí àwọn àfà tí wọ́n máa dà á lẹ̀. Islam nìkan lọ́lọ́run kọ́kọ́ sí lè fún.
Alhamdulillah.
Tàbá ní a máa compare. So ló jẹ́ pé wọ́n á sẹ̀ máa consult pé ẹ jẹ́ lẹ́ka wò. So àwọn tí wọ́n á kọ́ máa lẹ̀, wọ́n ní pé Ifá function àkọ́kọ́ rẹ̀ ni pé ó ń kọ ìtàn ilẹ̀ Yorùbá. Ló jẹ́ pé ẹ̀mọ̀ nínú àwọn odù fáwọn tọ́lá lómi lè jáde tí ó yọ pé ẹ̀ kò rí bẹ́ẹ̀, mélòó lọ́mọ ń bẹ́ẹ̀ lọ wọnú ìwé textbook ńláńlá gbàngbàngbà tí wọ́n ṣe fún un, ọ padà rí i pé tọ́ ọ bá ń kà á lọ, ọ mọ̀ rí i pé wọ́n sọ̀tàn. Kódà gbogbo ìtàn ìlú kọ̀ọ̀kan, ìtàn Ìbàdàn, odù Ifá tó kì wà pé ọ̀sẹ̀ 2 iná ṣe kinní kan nílé kinní kan tí wọ́n máa ṣe hìn ọ́ bẹ́ẹ̀ ṣe hìn ọ́. Gbogbo ìtàn ìlú kọ̀ọ̀kan, ìjìgbò ni o, igbá kan ni o, yóò ó ti wà nínú tó yẹ pé tó o bá ń gbọ́ tí wọ́n bá ń kà jáde, ó rí i pé ń sọ̀rọ̀ nípa history ìlú kan, history ìṣẹ̀lẹ̀ kan, history nǹkan báyìí.
Ìlú kan.
That is why tẹ́ fi máa bá nínú àwọn odùfá yẹn ìtàn Ṣàngó, ọ̀rọ̀ Ṣàngó, ọ̀rọ̀ Ọya, ọ̀rọ̀ kìnnì kan. So ìgbà wo àwọn àrọ́mọdọ́mọ ẹ̀yìn lọ́nlọ́n nínú àwọn Ṣàngó, Ifá ti wà before wọn, wọ́n fi ń sọ̀rọ̀ ìtàn. Kìnnì yẹn dẹ̀ ní bí century bá ṣe ń lọ sí làwọn tó bá jẹ́ bí babaláwo náà ṣe máa upgrade ẹ̀. Inú tọ́lọ̀ tó ṣe fún Kùránì nínú Kùránì ò ṣe upgrade, o gbọ́dọ̀ tọwọ́ bọ̀. So kò sí review, wọ́n máa review rẹ̀ pé ẹ jẹ́ ká review eléyìí, ẹ jẹ́ ká ìṣẹ̀lẹ̀ bá tún ṣẹlẹ̀, ohun ti wọnú odò fánu ta ní ń gbé wá nígbà tí ọ̀sọ́run mi là tọ́lá lómi lè sọ yí pé ìwé tọ́lọ́ ń fi rọrùn mi là ní Ifá. Ṣé ńgbà tí ó wà sọ́run mi là mọ́ láyé, ẹni òjíṣẹ́ Ọlọ́run kan tí wọ́n bá rán wá, ìwé rẹ̀ sáwọn ọmọlẹ́yìn rẹ̀ lè máa tọ́ bọ̀? Ìyìn tí wọ́n bá ti tọ́ bọ̀ kò sí ìwé mọ́. Ńlọkọ bá Injil ìtí àwọn èèyàn ṣe ń bi Kùránì nínú tó jẹ́ pé bó ṣe wà lójú ayé ànábì náà ló ṣe wà bẹ́ẹ̀ nìkan bá hùn mí nísìn, àṣírí rẹ̀ ó tù. Eléyìí náà kọ́kọ́ tó lọ́pẹ́.
Alhamdulillah.
Kí wàá lọ́fà tó fi jẹ́ yí pé Ifá ni wọ́n fi ń de ìtàn mọ́lẹ̀, àwọn ìtàn Yorùbá kọ́ mọ́ bá a sọnù, torí Yorùbá ò ní álífábẹ́ẹ̀tì nípìnlẹ̀. Ò tí gbọ́yùn rí, Yorùbá ò ní álífábẹ́ẹ̀tì nípìnlẹ̀. Kí ni Yorùbá ń lò láti fi kọ ọ̀rọ̀? Èdè Lárúbáwá ni. Bóyá ò tún gbọ́ rí, Arabic letter òun ni wọ́n ń lò, rọ̀ṣìn nǹkan kan. Wọn ò tí ì ní A B C D A B D F G B E G kìlímì ní ó pé kiri kìíní kan. Wọn ò tí ì ní. Lọ kàtàn, lọ bèrè lọ́wọ́ àwọn historian pé kí ni Yorùbá kọ́kọ́ fi ń kọ nǹkan lẹ́nìpìlẹ̀? Èdè Lárúbáwá tẹ́ ẹ kórìíra ẹni o, tẹ́ ẹ pìlà tọrùn wa àtọ̀rìn wa, àfẹ́ máa kì ìpìlẹ̀ Islam fún ọ ni o. Ló fi jẹ́ wípé nígbà tí wọ́n fẹ́ kọ Báíbù, tí wọ́n fẹ́ kọ Àjàyí Crowther, Samuel Àjàyí Crowther, àbí kí lórúkọ rẹ̀? Òun ò lo èdè yẹn, kò lo èdè Lárúbáwá látara àkórìíra Ìsìlámù. Àwọn eléyìí ni wọ́n introduce ọ̀nà míì láti lè tú Báíbù sí èdè. So n tí wọ́n fi ń kọ nǹkan lẹ̀ nígbà náà, èdè Lárúbáwá ni. So kò sí nǹkan mìíràn tí wọ́n fi lè de ìtàn mọ́lẹ̀ ju pé kí ni lọ kí wọ́n lo bí ọ̀rọ̀ tó jẹ mọ́ bí Ifá tí wọ́n máa wá bíi pé ìtàn kìíní kan, nígbà tí kìíní kan wọlé, kìíní kan ó kọ́ ayẹyẹ méje lọ́wọ́, ó wá pàdé kìíní kan lójú ọ̀nà, ńdọ́gbọ́n sọ̀tàn, torí kò sí tí ẹ lè fi kọ́lẹ̀. Tẹ́ ẹ bá sì lọ wo fígọ̀, kódà nínú èyìnbó tá à ń lò, 1 2 3 tọ́jẹ́ tí ń tà ń kọ́lẹ̀ lédè òyìnbó yẹn, Lárúbáwá ló ní, Arabic numeral ní ìní ẹ̀ pè fún wa láti primary school. Èwo ni Yorùbá numeral sọ́wà? English numeral kọ́, èèbó gan kọ́ ló ní 1 2 3 yẹn. Lárúbáwá, kódà ọmọ Lárúbáwá mi gan ọmọ kan làwọn ní, àbí kí wọ́n pè fún yín primary school, Arabic numeral. So Roman kìíní ni tí à ń tí ń dá wà láàlẹ́ yìí, gbogbo ABCD nǹkan kan, Roman kìíní ni o, àtàwọn èyí tí wọ́n kọ bí ìgbà tí àwọn igi China bá wà báyìí o, 1 1 1 1 1 kìíní kan, Roman figure gangan nu o, tèèbó figure gangan àti ìmọ̀ o. Lárúbáwá ló ní o, Arabic numeral wọ́n pè o.
Ara àwọn ìtàn wa tí wọ́n ti jí lọ, tí wọ́n tó wá bá a kùn láró padà, tá a wá ń jókòó torí pé bàbá wa bí wọ́n ṣe rìn wá láti ibi tí wọ́n ti rìn wá hàn, ìlú wọn tí wọ́n ti ń bọ̀, òun náà ní kí ni o? Ilẹ̀ Lárúbáwá, ilẹ̀ Lárúbáwá. So ìyẹn kọ́ jẹ́ kó yé pé wọ́n ń fi Ifá sí kí ni o, de ìtàn mọ́lẹ̀. Ìkejì nínú function rẹ̀, òun náà ní kékeré ni o, folklore. Wọ́n ń lò fún bí àwọn àlọ́ àpamọ̀, kíní kan ìyàpá wọn níbo. So ọwọ́ àbí wọ́n ń fi ìhùn ṣe. Ẹ̀ẹ̀kẹta ni tó ní sí pẹ̀lú bíi practical aspect ibẹ̀. So ìyẹn ni awo. So tí bá ìyẹn ni awo, wọ́n ní occult practices. So ìyẹn láwo tó jẹ́ kíbẹ̀ gangan ni àwọn babaláwo ti ń jẹun. Nígbà wọn bá dá gbogbo ifá tí wọ́n dà tán, wọ́n wà ní okùn ètùtù kinní kan, wọ́n á ní ká kó ẹran méje ká fi sórí kinní kan ibẹ̀ yẹn. Ìyẹn ò ṣeé kà nú ìwé, ó ti dáwó. Tí wọ́n bá ti pè nǹkan láwo, secret ibẹ̀, kódà ibi tẹ́sù wá gọ̀ sínú ẹ̀pọ̀rọ̀ oṣù lásán bọ̀, ibi tẹ́sù gọ̀ sínú, ṣùgbọ́n ìyẹn ìsọ̀rọ̀ alẹ́ tọ́bọ̀ wá rí báwọn. Àwa ní Ọ̀rúnmìlà, àwọn kan ní òjíṣẹ́ Ọlọ́run ni, torí wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run gan l'Ọ̀rúnmìlà, ó ṣe gbànábì lọ, ó ṣe gbá òkè. Ẹjá wa padà sínú history rẹ̀. Wọ́n ní ń wọ́ ọmọ nǹkan kan, bóyá ń bábí kú, kò sí tọ́kàn wà, ṣùgbọ́n wọ́n ní Ọ̀rúnmìlà bímọ mélòó, ọmọ mélòó nìtàn gbé wá ó bí? Wọ́n ló bímọ mẹ́ta. Ṣé àwọn kìtẹ́ máa ń sọ pé náà bàbá yín tọ́sẹ̀yìn ilẹ̀ tẹ́ bá ti ń dáko Oòduà, ẹ máa rántí àwọn Ọ̀rúnmìlà náà o. So pé wọ́n lọ́mọ kan bẹ tí ń jẹ́ Gambi. Gambi yẹ, ṣé èdè Yorùbá ni? Ìkan bẹ tí ń jẹ́ Kálítù, bóyá wọ́n yọ láti fi táwa Kálítù ni, wàhálà. Ṣùgbọ́n Kálítù yẹn kì í ṣèdè Yorùbá. Ọba sì lédè Yorùbá ni sọtúmọ̀ rẹ̀. Kálítù Lárúbáwá ló ní, àti Dáúdù, bóyá Dáúdù ní amínú pẹ̀lú Dáúdù. Ọmọ mẹ́ta tí dadi Ọ̀rúnmìlà tí wọ́n bínú. Wọ́n wá ní ìgbà wọn bí, nígbà tí wọ́n da Ifá, ó fi hàn pé tí àwọn oníkíní ọmọ àgbà yìí pé tíra Ọ̀rúnmìlà nífá ló jẹ́ ń sọ bí wọ́n ṣe ń rọra ń gbé títẹ̀tìwìrù ń bá Ifá pé ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀, ẹ̀ tó jẹ̀ mọ́. Ìyẹn làwọn bídíà náà fẹ́ ká máa ṣe fún Ìsìlámù, tá a fi sọ pé kò lè wọlé. Táwọn àfẹ́ẹ̀sìn tí wọ́n jẹ́ ọdẹ Islam ní wọ́n sọ yìí pé ìyẹn tí ọba jẹ́sìn jọ́kìnní àná kò lè jẹ́sìn táyé ìparẹ́ mọ́ ti nǹkan mi bọ̀, torí ń tọ́ ba ogun ẹ̀sìn yòókù jẹ́ náà. Àwọn oníbídíà yìí ló kó bá wa tẹ́ ẹ̀ fi dá original Islam mọ̀, torí pé kálukú kan lẹ́ tiẹ̀ mọ́ ni, ńlẹ̀ mọ́ ni, ńlẹ̀ mọ́ ni. So kálukú sà ńlẹ̀ mọ́ ni, eléyìí tó lè gbé kinní kan dé, ẹja máa jó, ó tún ti lẹ̀ mọ́, ó tún ti lẹ̀ mọ́. So ìdí tẹ́ ẹ fi ń rí ìjà láàrin súnà àti bídíà nu, tó bá jẹ́ yí pé kò bá sáwọn àáfàá súnà, kálukú ọmọ ṣe tó bá wù lọ, Islam yẹn wà ní nítumọ̀ mọ́, torí irú pé kò sáwọn àáfàá rú súnà nínú àwọn ẹ̀sìn yòókù ló fi di bó ṣe dà tí kálukú wa ti fọ́jú epo mọ́yọ̀. Wọ́n wá ní àwọn babaláwo, wọ́n wá dáfá, wọ́n fẹ́ wo odù fáwo ní ọba àwọn ọmọ Ọ̀rúnmìlà yìí lọ. Nígbà wọn ọ̀dà òtúá méjì tá a máa ń sọ yẹn, òun ni wọ́n dá fún wa. Adéṣe ìpàdé sọ ẹni tí wọ́n bá ti lè dáfá yẹn fún, tó bá jẹ́ kó dùn lọ jáde, wọ́n kì í lọ́nù Ìsìlámù nu. Tí ifá bá ń rì fáà sí Ìsìlámù, in tó bá jẹ́ akẹ́tún yóò máa rì fáà sí ìpìlẹ̀. Tẹ́ ẹ bá ń béèrè pé kí lẹ̀sìn àbáláyé, á máa sọ fún ọ pé Ìsìlámù ni. Kí n bàbá rẹ mú wá tọ́jú Oòduà, kò mú ẹ̀sìn ìbọgibọ̀ ọ̀pẹ̀ wá. Tẹ́ ẹ bá tí ì lè mọ ẹ̀sìn tó mú wá, ìmọ̀ Ọlọ́run lọ́kàn náà ló mú wá. Ibi tá a ti ń jánu, kò sí òòṣà kankan. Ọ̀rúnmìlà náà ò sì ní ojúbọ. Káwá gbà gẹ́gẹ́ bí for gbígbà sake pé a gbà ipe òjíṣẹ́ Ọlọ́run kan ni, èmi ọ̀gbà o, ṣùgbọ́n ká gbà abẹ́fi tó establish fact ni o, ṣùgbọ́n ká gbà pé òjíṣẹ́ Ọlọ́run kan ni. Òjíṣẹ́ Ọlọ́run, wọ́n wá dífá fún òtún méje. So àwọn ọmọ rẹ̀ yìí, nígbà tí a dífá fún wọn, wá sọ nínú àwọn ìwé kíní ifá, ìwé kan bẹ tí wọ́n ta gọ́gù ta yẹ̀ wò, Ìjìnlẹ̀ ohun ẹnu Ifá, ó ní part one, ó ní part two. So wọ́n wá ń sọ ń bẹ̀ yìí pé Ọ̀rúnmìlà wá kọ́ àwọn ọmọ rẹ̀ ní dídá ọwọ́. Dídá ọwọ́ ńgbà wọ́n máa tú padà, tí wọ́n máa tú, wọ́n ń tú sí àlùwàlá, torí pé tí wọ́n bá ti sọ àwọn ọ̀rọ̀ tí ò nítumọ̀ fúnra wọn náà, wọ́n ó tó tú ọ̀rọ̀ tí wọ́n sọ. Kì í ṣe mùsùlùmí lọ́kọ́ àwọn àràbà, àwọn kinní kan, àwòrán ṣàṣà, àwọn pòfẹ́sọ̀ kinní kan, ìyẹn àkọ́ kò sí mùsùlùmí nínú wọn. Ká sọ pé ó change ẹ̀ ní wọ́n ní dídá ọwọ́ àlùwàlá tó ti bá dídá ọwọ́ nù. Níbo ni ẹ ti máa ń sàlùwàlá? Wọ́n ní ó sì kọ́ wọn ní títẹ̀ ilẹ̀. Títẹ̀ ilẹ̀ yẹn ni fíforí kalẹ̀ bí a ṣe tú bẹ́ẹ̀ náà nù. So ó sì kọ́ wọn ní ọ̀kàrà ẹbọ. Kí ni sàárà? Sàárà ni Ọ̀rúnmìlà ṣe, kọ̀sẹ́ bọ kí àkàrà ẹbọ, kí wọ́n máa ṣe sàárà, nǹkan tí ń kọ́ àwọn ẹ̀. So wọ́n lẹ́yìn náà, àwọn ọmọ wọn rí agbádá bàbá wọn àti gèlè ìyá wọn. Ní bá lọ mú agbádá bàbá wọn. Ọ̀rúnmìlà ti kọ́ wọn ní nǹkan mẹ́ta: ó kọ́ wọn lálùwàlà, ó kọ́ wọn ní títẹ̀ ẹlẹ̀, ìyún fíforí kalẹ̀, àti kí wọ́n máa ṣe sọ́dákọ̀, kí wọ́n máa ṣe sàárà. Wọ́n wá rí agbádá báǹgẹ̀ ni téèyàn bá ṣàkọ́ ẹ ní nǹkan, èyí ó ṣe practical rẹ̀. Àwọn bá lọ ká agbádá bàbá wọn, bó sì wà nù tán wọn nù. Èmi kọ́ mo sọ ó, kìsìrádì mi lọ́kọ́ ó tó wọ́n kó bẹ́ẹ̀. Wọ́n wá mú gèlè ìyá wọn tó ti bá wọ́n wé bàǹtùtù tó ti bá wọ́n gbé gèlè yẹn bàǹtùtù, wọ́n wé sórí. Kí ni à ń sọ? Kí ni à ń sọ? Ẹ̀yin ará àánú ilé, kí ló wà gèlè tí wọ́n gbé sórí? Ọkùnrin a máa wé gèlè sórí. Wọ́n ní wọ́n tó wá fi bàǹtùtù sí sífà rẹ̀ nù o. Gèlè bàǹtùtù, gèlè tó ṣe kí ni o, tó wú dáadáa sórí tó ti bá wọn. Ní wọ́n wá mú igi mẹ́rin sílẹ̀ níbùníbù. So igi mẹ́rin yẹn sílẹ̀, wọ́n ṣe mọ́sálásí. Àwọn ọmọ tánu. So àwọn ọmọ Ọ̀rúnmìlà. So ìwọ Yorùbá, Ọ̀rúnmìlà gẹ́gẹ́ ń wọ àwọn ọmọ rẹ̀, torí pé Ifá tí àwọn awo rẹ̀ dá fún ni pé òtún àméjì ni. Ó wá wọ àwọn ọmọ rẹ̀ náà. Ẹ̀rí pé mo ní àràbà kan dìde, ó ní 11 century ní làwọn ọmọ Ọ̀rúnmìlà lọ mú Islam wá. 11 century ó ní wọ́n lọ mú Islam wá. Ó fi hàn yìí pé tá a bá ní ká máa lọ nú ìwé ìtàn bàbá wa Ṣéwà Adam, àwọn ní Islam wọlé ní 12 century. Ẹ̀yìn tó ti wá bá wa fà wá sẹ́yìn pé 11 century gan làwọn ọmọ Ọ̀rúnmìlà ti lọ kọ́ àṣà yẹn wá. Bàbá àwọn ọ̀dẹ̀ kọ fún wọn, kò sì bọ́mọ mí ìjọ àwọn ẹni lọ. Ó fi hàn pé tó bá jẹ́ pé òjíṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ ṣe gbà náà ni Ọlọ́run ti sọ fún wa nínú Àlùkùránì yìí pé kò lẹ́tọ̀ọ́ fún ànábì kan tí ń bára wáyé tí ó wàá sọ pé káwọn èèyàn mú un lọ́lọ́run, yóò pè yín sọ́dọ̀ èmi Ọlọ́run ní Kùránì ló clear rẹ̀ fún wa. A jẹ́ pé Ọ̀rúnmìlà fẹ́ fi àpẹẹrẹ rere lélẹ̀ fáwọn ọmọ rẹ̀. Ó ní wọ́n wé kí wọ́n wọ agbádá àwọn, wọ́n lọ wọ̀, wọ́n wé gèlè ìyá wọn bàǹtùtù bàǹtùtù sórí, wọ́n wá fi igi mẹ́rin wọ́n fi lélẹ̀ so níbù so ti bá wọ́n wá kó sí àárín igi náà. Wọ́n ní kó sáàrin igi wọn, that is, wọ́n bọ́ ọ́nù mọ́sálásí, wọ́n wá ń sẹnu wújẹ́wújẹ́. Tí wọ́n ní ń sẹnu wújẹ́wújẹ́, ìyí tí wọ́n ń sọ kò yé wọn nu, wọ́n ń kéwòn nu o. Alifa tí a ní ń ṣe wọn o, alhamdulilayi rabbil alamin arahman rahim maliki yawmidin. So àmọ̀bẹ́ àwọn ọmọ ọ̀nà mi àti ẹ̀mọ́ tẹ̀jú nígbà náà, wọ́n sá kà, wọ́n ní ń sẹnu wújẹ́wújẹ́. So wọ́n sá sẹnu wújẹ́wújẹ́, bóyá síìdì náà wọ́n kà, wọ́n sẹnu wújẹ́wújẹ́. Wọ́n sì forí kalẹ̀, wọ́n dìde, wọ́n kúnlẹ̀, wọ́n sì ń ṣe, wọ́n ń ṣe bá náà láràárọ̀. Bàbá wọn sì ń wò wọ́n tó ti bá wọ́n ń ṣe lẹ́ẹ̀márùn-ún lójúmọ́. Bàbá wọn ń wò wọ́n, bàbá wọn ń wo practical. Dádì mi kọ́ lọ́kọ̀ òwe tàbí mò ń sọ yìí o, ẹ̀yin ará ilé, ẹ máa gbọ́ o. Ta ọmọ ta ní kírun ọmọ Ọ̀rúnmìlà bó lẹ́nu kó sì wá máa bọ́ ta lónìí tí ó sọ fún ọ pé nǹkan kan nípìnlẹ̀ 11th century ni wọ́n ń sọ̀rọ̀ yìí pé tọ́rùnmìlà, and a sì gbọ́ pé bàbá yín tí wọ́n rìn wá láti ibi tí wọ́n ti rìn, so Arabian Peninsula ní ẹni ti wá.
Ìyẹn lọ́fà tó jẹ́ yí pé èdè Lárúbáwá sẹ́ tí ń bẹ nínú Yorùbá, ẹ ń bá kórìíra èdè wọn, Ọlọ́run gò bí torí nípìnlẹ̀ èdè Yorùbá. So ti báyìí, nípìnlẹ̀ èdè Yorùbá iná sì ni àwọn Haúsá tẹ̀lé. Ńjọ́ ẹ ti yọ kúrò lára owó Nàìjíríà làlùbáríkà ti kúrò, torí pé ìbínú Islam náà ẹlẹ́bá débẹ̀ ẹ̀rí pa Haúsá wọ́n ń kọ́ bẹ́ẹ̀, wọ́n ń kọ́ sára owó tẹ́lẹ̀ táàrí náírà bíá wọ́n kọ́ bẹ́ẹ̀, torí dè ń tí ẹ fi pilẹ̀ Yorùbá gẹ́gẹ́ nu. Ẹ kórìíra ẹ̀sìn, ẹ kórìíra ẹ kórìíra gbogbo ẹ̀, ẹ sì ń yọ ẹyọ ẹyọ Ọlọ́run ẹ máa yọ lọ, àlùbáríkà ó sì máa kó ń bẹ̀. Ńjọ́ kìnnà náà tẹ́lẹ̀ lárúbá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àlùbáríkà pọ̀ lára owó, torí pé ìpìlẹ̀ nu. Ẹ̀yin Yorùbá náà sọ pé odò tó bá gbàgbé orísun rẹ̀ yọ gbẹ. Ìsìláàmù nípìlẹ̀. Ṣé wọ́n ti padà kọ́ sí ni?
Ó sì wà ó kù níbi 200.
Níbi 200 nìkan sókù lára 1,000, n rò kó wà lára 1,000 o. So sọ wà sísì wà lára 1,000. Ok, wọ́n padà fi sí i. Ṣé wọ́n ti ń yọ sí i?
Wọ́n ti ń dá padà.
Náírà Dúbú, ok.
Náírà dúbú.
Tẹ̀kọ́ kọ́ ni wọ́n yọ ńgbà kan, àmọ̀gbá tó wà padà fi sí mọ́. Ok, wọ́n ní wọ́n kọ gbèdè yòókù náà sí ni. Wọ́n dà pé ní wọ́n kọ gbèdè yòókù sí. So 40 náírà tí wọ́n ò ní máa kọ́ sí, ṣé wọ́n kọ 50? Máa wà káàkiri. Èbó lọ́wọ́ à ń bẹ̀, torí pé aláyé bàbá Ọbásanjọ́ wọ́n ti kọ́kọ́ ní wọ́n yọ, wọ́n dà pé yọ tí wọ́n yọ dànù. So àwọn ọmọ Ọ̀rúnmìlà ní kírun o. Wọ́n ń kírun o lẹ́rọ̀ márùn lójoojúmọ́ ní à ń kí. Wọ́n ń kírun, bàbá wọn sì ń wò wọ́n kò sọ̀rọ̀, torí pé ọmọ pé ìpìlẹ̀ nu. Nígbà wọn wá ń kírun, so wọ́n ní tí wọ́n bá ti wá di pé wọ́n bímọ nínú ìlú, àwọn ọmọ ẹ̀ ní ọ̀lọ́ sìnkú mọ́ àwọn Ọ̀rúnmìlà. So wọ́n bẹ̀rẹ̀ jálàbí ilé ọlọ́mọ. Ok, wọ́n yọ kò níbi logo army. Yes, ayọ̀wáṣọ́ ni wọ́n yọ kò níbi logo army. Kí ó lọ́wọ́ à ń bẹ̀ níbi kí ni logo àwọn sọ́jà tẹ́lẹ̀, wọ́n yọ kò lára logo. So tó kù bá kú, àwọn Ọ̀rúnmìlà wọn ó pè kí wọ́n bá wọn sìnkú, torí pé ẹ̀sìn Islam ní complete religion tó ṣàlàyé bá a ṣe wẹ̀kú, bá a ṣe dì í, bá a ṣe sín, bá a ṣe fẹ́yàwó, bá a ṣe bímọ, bá a ṣe ṣe gbogbo ẹ̀. Kò sí lánàá kankan lẹ̀. Ọ̀rúnmìlà wa ń wọ àwọn ọmọ rẹ̀ nígbà báyìí. Kẹ́nìkan wá pẹ̀lú ẹ̀sìn lẹ́sìn àjòjì. Àwọn Ọ̀rúnmìlà wọ́n ń lọlé olókùú, wọ́n lọ bá wọn sìnkú, wọ́n ń pè wọ́n síbi súná ọmọ, wọ́n ń sọ ọkọ ọmọ, wọ́n ń gbó ọkọ ọmọ jáde. Ọ̀sán Ọ̀rúnmìlà náà tiẹ̀ mọ́jálà bí ṣe. So ẹ wá fẹ́ treat Islam bẹ́ẹ̀ ni pé ọ̀sán ẹ̀ga ló dé. Rárá, ẹ rí i pé tẹ́ ẹ bá lòdì sí Ọlọ́run ni ní tí a fi ràn lọ́wọ́ á jẹun, kẹ́ ẹ má mọ orogún kọ́ mọ́ Ọlọ́run, òun gángan ò lójúbọ, Ọ̀rúnmìlà ò lójúbọ. Ṣùgbọ́n àwọn nǹkan kan ti dàrú ló fi jẹ́ wípé tẹ́ ẹ bá wò dáadáa nínú ọ̀nà tí ìwọ tó ọba lè ronú jinlẹ̀ tínú ẹ gbọ́dọ̀ ọ̀dùká Islam ni ẹ gbọ́dọ̀ ṣe o. Ẹn tó lọ ń kọ́kọ́ dá tó clear sáwa tí Báíbù gbé, tí Kùránì gbé, ìwé nù níta ń sọ yìí, ẹ̀dá kan lọ́kọ̀ àwọn níta ń sọ yìí, wọ́n máa mèdí ni. Títí Báíbù náà, ẹ̀dá kan lójókòó tọkọ, ẹ̀dá kankan kọ́ lójókòó tọkọ Kùránì o. Títí báyìí, ẹ̀dá kankan kọ́ lójókòó, torí pé nínú Báíbù ló ti máa rí wípé narrated story ni, narrated story. Ṣùgbọ́n narrated story yẹn, bó sì jẹ́ pé wọ́n narrate story kan ni, kò sí béèyàn bá fẹ́ fi òdodo bo rọ́mọ́lẹ̀, òdodo ó sì máa jáde díẹ̀díẹ̀. Àwọn Pọ́ọ̀lù nǹkan kan, ìwé làwọn máa lẹ́yìn Jésù iná, Pọ́ọ̀lù, Peter nǹkan kan, àwọn tí wọ́n kọ Báíbù, wọ́n kọ lẹ́yìn ìgbà tí wọ́n rí pọ́gà àwọn òsì mọ́, pé nígbà náà ó rí pé narrated story ni. Jésù sì ń lọ, ó sì pàdé àwọn mẹ́ta kan, ó sì rí wọn, ó sì kí wọn. Ó rí pé nìkan ló jókòó, that is lẹ́yìn ẹni yẹn ní ń kọ́lẹ̀, kò ní di wàhálà yìí ṣe ọ̀rọ̀ kí lórúkọ rẹ̀. Ó sì pàdé arábìnrin náà, ó sì ní, "Olúwa, ìwọ ni mò ń bá wí." Ó fi hàn pé nìkan ní ń kọ story yẹn. Nínú Alukur'an, ó ò lè bá rú gbólóhùn yẹn pàdé láyé.
Kọ́ wá rí inú Kùránì kọ́ sọ pé ńgbà náà nàbí sì ń lọ láyé, wàláhì kìí ṣe inú Kùránì, látòkèdélẹ̀ rẹ̀ kò sí ń bẹ̀. Ntọ́ máa rí nínú Kùránì ni pé kul huwallahu ahad. Ìwọ ànábì máa sọ fún wọn pé ọ rí i pé kíní yẹn ń sọ̀kalẹ̀ dàrẹ́tì fànàbì, ànábì wa ń kà jáde. Kódà ibi tó lọ́run ti sọ yìí pé kúlù wà lọ́run kò ní chíńjì ẹ̀ sí pé àkúlù mọ́ ń sọ pé ọ̀hún tí ẹ̀kọ́ lọ́run paláṣẹ ni bó ṣe wà nù, kò gbọ́dọ̀ chíńjì fígọ̀ yẹn àbí ẹ̀ alifábẹ́ẹ̀tì kò gbọ́dọ̀ chíńjì ẹ̀. Ibi Ọlọ́run bá ti lo u, kò gbọ́dọ̀ lo i, kò ní chíńjì ẹ̀. Inna a'tainaka, sí ìsà wa Ọlọ́run la fún wa nàbí ní oore tọ́pọ̀ ní kalikawusar. Inna a'tainaka kalikawusar, àwọn tí báwa la fún ọ lóore tọ́pọ̀. Ẹ rí i pé nǹkan yẹn ó ń túmọ̀ sí pé ó wà lójú ayé rẹ̀ ni wọ́n ń sọ nǹkan yẹn kalẹ̀ fún. Gbogbo pé ànàbí àtàwọn abákìrì wọ́n jáde, history ànàbí táwọn kan kọ́ lẹ̀ ni, ìyẹn ẹsẹ̀ Kùránì. Ilé ìfira àwọn àfáà tí wọ́n bá jókòó ní láìbírì wọn títí ọ̀pọ̀ lọ rẹ́gẹ́dẹ́, àwọn tó ní í ṣe pẹ̀lú ìgbésí ayé ànábì, tó ní í ṣe pẹ̀lú Kùránì, ìtumọ̀ nígbà táwọn èèyàn ń tú, àwọn tí wọ́n léde, tí wọ́n gbọ́jìn léde, àwọn kan tú báyìí, àwọn kan tú báyìí, ìní ń fa gbogbo adúrú láìbírì tẹ́rìn rí yẹn. Kì í ṣe Kùránì ló pín, bóyá kò yọ ẹyọ kan Kùránì. Gbogbo láìbírì, kódà láìbírì yẹn ọba àtó dídí Ìbàdàn tán, ọwọ́ aṣẹ́rú sí Kùránì ni, ọwọ́ aṣẹ́rú sí Kùránì. Kùránì náà bó ṣe rà rí náà ni ọwọ́ aṣẹ́rú sí. So in tó wà nù Quran tọ́jọ́rọ̀ Ọlọ́run àti Báíbù gan tó jẹ́ pé àwọn èèyàn tọwọ́ bọ̀, bí wọ́n ṣe tọwọ́ bọ̀ náà, a sì ń rí fáàtì kọ̀ọ̀kan. Torí ẹ̀ ló jẹ́ pàànàbí sọ fún wa pé ẹ má pe àwọn Christian nírọ́ o, ẹ sì má pe àwọn Jew, ẹ má pe wọ́n nírọ́. Ànábì bá àwọn mùsùlùmí sọ fún wa pé ọ̀rọ̀ tí wọ́n bá sọ, la tusaddiquhum, ẹ má gbà wọ́n lódodo, ẹ sì má ṣe kí ni o, ẹ má pè wọ́n nírọ́, torí pé ó lè wà nú ọ̀rọ̀ míì tí wọn ò tí ì tọwọ́ bọ̀ tó jọ́rọ̀ Ọlọ́run tó o bá lọ takò. Ẹ má ah, ànábì má dáa pọ̀ o. Ó ti mọ̀ kẹ́ tọwọ́ bọ̀ nǹkan bọ̀ tí ńgbà tó o lè sì yàtọ̀ rẹ̀, ìwọ ò lè sì yàtọ̀ ẹ̀. Mọ́ sì gbà lódodo, mọ́ pè nírọ́. Sáàfilẹ̀ pé Kùránì tí ẹ wulẹ̀ ti fáwa, ó ti sọ̀tàn gbogbo ń tọ́ lọ. Ọ ànídìí ká wulẹ̀ máa wáwé mi kì í mọ́ ntànàbí sọnù kọ́ mọ́ bàbá pé irọ́ gbogbo tó wà nù rẹ̀ mọ́ sọ báwọn, òótọ́ gbogbo tó wà ń bẹ̀ mọ́ sọ bẹ́ẹ̀. Wọ́n ti dá papọ̀ mọ́ra wọn, ṣùgbọ́n Kúránì ti wá, kò sí ń tó wà nù òwe kankan tó lọ́n fi rán nàbí kankan tí ò sí nínú Àlùkùránì Kẹrim. Ìtumọ̀ tí a fi ń pe Kùránì ní muhaiminu, tí a bá ní muhaiminu, àrínúróde, orí inú àtòdé gbogbo ohun tó ti lọ àti gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ àti tí ó máa padà ṣẹlẹ̀. Ìyọ̀n Àlùkùránì Kẹrim. So tó wà nù bẹ̀ ni pé àkọ́kọ́ dá ẹ̀dá Ádámà ni òun ọkọ lórílẹ̀ ayé. Níjọ́ tí Ọlọ́run sì dá Ádámà, Ọlọ́run ní ọyá Ádámà, lọ sálámà, lọ sálámà sí àwọn mọ̀lẹ́kà tó ń wò ó, àwọn mọ̀lẹ́kà kan lọ́ọ̀kan, ọyá wa Ádámà, lọ sálámà sí wọn. Ìyìn tí ẹ bá wá fi dọ́ ọ lóhùn, tó bá ti sálámà, ìyìn tí ẹ bá fi dọ́ ọ lóhùn, ìyìn tí wà àtàwọn àrọ́mọdọ́mọ rẹ̀ ọlọ́mọ lórílẹ̀ ayé nu. Ìjọ náà Ádámà kíkí tó lò ní pé asalaamu aleykum, àwọn mọ̀lẹ́kà dá lóyìn pé wa aleykum salam wa rahmatulahi wa barakatu. That is why ló jẹ́ pé kíkí yẹn nìkan ó ní kò síbi tó o ti lè lò láyé. Kíkí Ìsìláàmù yẹn nìkan ni kíkí tí ọ̀la lè bù. Gbogbo kíkí yòókù, yálà ẹ̀sìn kan ní o, èdè kan ní o, ẹ̀yà kan ní o, ọmọ ara lè bù ń bẹ̀ ni kíkí Ìsìláàmù ni. Gbogbo kíkí yòókù kò bá gbogbo condition mu. Kíkí Ìsìláàmù yẹn ló bá gbogbo condition mu, tó sì bá gbogbo orílẹ̀ ayé tá à ń lo ìbò kódà tó bá lùkẹ́ àmọ́ mu. Ẹ̀rí kan àbá wọn ní kíkí tá a máa tá à ń kíra aláì tá a tún máa kíra wọn ọgbà àlìjánnà. Kí ni ìtumọ̀ rẹ̀? Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Àlàáfíà Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, orí àjẹǹjẹ tán rẹ̀ tí ń túmọ̀ sí àlùbáríkà kó máa wà pẹ̀lú rẹ̀. Ẹn tó wà nínú ìbànújẹ́, kíkí yẹn bá mu. Bọ́jà àárọ̀ lèèyàn wà, kíkí yẹn bá mu. Bọ́jọ́ sàn, ọba mu. Bọ́jà alẹ́, ẹni tínú rẹ̀ ń dùn, ọba mu. Kíkí ti Islam nu, kíkí tọ́lọ́run fi lélẹ̀ fún Ànábì Ádámù nu. Gbogbo ẹni tí bá ti ń jẹ́ ọmọ Ádámù, kíkí tó yẹ nu. Tó o bá ní ẹ káàárọ̀, kí ni ìtumọ̀ rẹ̀? Ṣé ẹ kú sàárọ̀ ni o?
Irọ́ rẹ̀ pàjẹ́.
Èmi ọmọ túmọ̀ rẹ̀. Ẹ káàsán. Tó bá sọ pé good morning, good afternoon sir, good afternoon tó sọ, ẹni ẹsẹ̀ ń tibi sẹ́bọ̀ ní sack letter ní gbé bọ̀, ọwọ́ á kí pé good afternoon. Afternoon yẹn ò good fún.
Torí inú ìbànújẹ́ ló wà. Àbọ̀mọ méjì ẹsẹ̀ kú fún tán papọ̀ lẹ́ẹ̀kan náà. Àbọ̀ ṣọ́ọ̀bù de kọ́tà wá ní good evening. Ah, wo ó wò pé bad evening ni látàárọ̀, òun ọ̀pá tẹ́ ń kọbọ̀ sẹ́mọ̀ bọ́pawó lọ́jà, àsàlámù àlékún, ọba lọ. Bí ọ̀páwó, àsàlámù àlékún, ọba lọ. Ló fi jẹ́ pé ntọ́lọ ẹni ọtọ́lọ ní kọ́kọ́kọ́ lu lẹ́nu ìyọ̀n ànábì wa Ádámù alayhi salatu wassalam. Ntòsí mú wa nù kò sojúbọ kankan. Ìyẹn náà ni tó ẹ pé Ádámù náà ni ẹ bá gbà lọ́rùn mi là alákálá sí ànábì Ádámù ò bí ọmọ mẹ́ta, ọmọ tiẹ̀ ju mẹ́ta lọ. So ẹ rí i pé ẹ̀sìn Islam yẹn náà làwọn ọmọ Ọ̀rúnmìlà ń ṣe. Bóòlù Islam ṣe wá jẹ́ àtọ̀rìn wà, ẹ̀sìn àbáláyé gẹ́gẹ́ ní Islam. Gbogbo nǹkan yòókù ọ̀sán gan ló dé. Tẹ́ ẹ bá lọ ka ìtàn Ṣàngó táwọn èèyàn ń bọ̀, ọba kan ní nílé Ifẹ̀, ọba kan ní Ọ̀yọ́jà ìmú nílé Ifẹ̀, ọba kan ní lọ́yọ̀ọ́, ìkànnì àwọn ọba oníṣàngó. Ìtàn wọn ó súnmọ́wọ́ bíi níbọ̀dà táwọn sọ́tàn wọn yìí. So ìtàn wọn súnmọ́wọ́ sàlẹ̀ lọ́dọ̀ wa ń bì, wọn èyí ṣe ọ̀nà tó jìn kankan rárá o. Ok, wọn ní ẹníyàwó mẹ́ta, Ọ̀ṣun, ọba àti ewó ní ìrántí kẹta, ìyàwó mẹ́ta wọn ní. Ok, oníyàwó mẹ́ta ní Ṣàngó. Wọ́n wá bínú lọ, àwọn àtọ̀rẹ́ wọn kan wọ́n kúrò nínú ìlú pẹ̀lú ìyàwó ìkànnì àwọn ìyàwó. So wọ́n kúrò, Ṣàngó lọ bínú pokùnso. Ó ní Ọya, Ọya nìyàwó kẹta, Ọya àtọya, ìrántí ó kọ rẹ Ṣàngó mọ́ ni o. Àtọya wọ́n jọ wà ní ibi tí Ṣàngó lọ. Ṣàngó ní kí Ọya àti ìkejì ọ̀rẹ́ òun kún ó dó, òun bọ̀ ọwọ́nú gbó, ó pokùnso. Wọ́n ń retí kọ́fẹ́ dé, ọ̀rẹ́ dé, ọba níbi tó ti pokùnso. Ọlọ́run o, Ọlọ́run gẹ́gẹ́ nu o, ó pokùnso. Ọlọ́run bínú parẹ́, Ọlọ́run bínú parẹ́. Ah, bàbá ẹ̀ mà ti kú, odidi ọba àlù. Ọ̀dà kò sí wàhálà. Ìwọ ìyàwó, má jà sọ fáwọn aráàlú pé ọba ti bínú parẹ́ o. Jẹ́ á sọ ọ̀rẹ́ Ṣàngó yẹn àti Ọya wọ́n di bágìn, wọ́n dọ̀yọ̀ padà, wọ́n gbọ́ àwọn ọ̀rọ̀ Ọ̀yọ́ mọ́ra pé ah, bàbá ti bínú lọ òkè lọ́rùn, wọ́n ti lọ jọba lọ́run, wọ́n lọ jọba lókè. So àwọn tí náà òkè ọ̀rọ̀ yìí takùlà ká jọba lókè bíi ibo. Meanwhile, ọ̀rẹ́ àti Ọya àwọn ti lọ sí ìlú kan, Bàrìbà bí nǹkan, wọ́n ti lọ kọ́, wọ́n ti lọ gba àwọn àṣírí burúkú lọ́wọ́ àwọn àjẹnu. So àṣírí àrà irọ́ tá a jù lẹ́ẹ̀kí láàmú fi bá kẹ̀. So àwọn ti lọ gba àwọn fake ara ń tẹ̀sù dálẹ̀ nu o. Àwọn nǹkan mi tó yẹ pé flashes ni wọ́n dé, wọ́n tó bá ọ̀rọ̀ yọ pé íńtẹ́ẹ̀fì mọ̀ ni pé tí bàbá bá táwọn bá ti pariwo Ṣàngó àròsàn, táwọn bá ti sán báyìí, bàbá ń dáná tó kenu òkè ní bàbá wà ibẹ̀ náà ti pẹ̀lú kí lorúkọ rẹ̀, àṣàṣì ibú tí wọ́n ti lọ gbà Ṣàngó àràṣẹ́gàrà, bàbá ti ń dáhùn látòkè ṣé ti rí báwọn bàbá ti dọ̀ ní a fi ń bọ̀ o, ní tí a fi ń bọ̀ wá bá nu ṣé kí wọ́n tó bí ẹ àárọ̀ ọ̀sán. So báwọn òòṣà ṣe ń wọlé nù ní ẹ̀ ká ẹni tó bínú tó lọ òkè odidi nínú Àlùkùránì, Kùránì sà ti wà bífọ̀ Ṣàngó. Odidi súrà kan Ọlọ́run sọ tó pè ní súràtù Ráàdì, súrà àrà tọ́lọ́ ní àrà ń sáfọ̀mọ́ fún wọn Ọlọ́run. So nígbà odidi ẹni táwọn èèyàn wá ń jọ́sìn fún tọ́lọ́ pokùnso sórí igi, Ọlọ́run pokùnso, ayé sú. Tí wọ́n wáyé láyé bàbá wa Tinubu ń kọ́ báyìí nísìn, nígbà náà wọn ọ̀rá ráìsì ní 95,000. Ayé sú ẹ láyé táyé rọrùn gbà náà, wọn á bínú kú. Sáwà yìí sáwà náà àlọ́mọ para ní báyìí nísìn. Sẹ́ni pé àgán tó strong ju Ṣàngó lọ. À ń bí àwọn gbogbo social ti ń ṣẹlẹ̀, a sì manage ẹ̀. Àwọn gan ọ̀rọ̀ ayé manage ń gbà àti tiwọn. Ẹni tí ọ̀rọ̀ ayé manage lèmi àkó gbèsè ayé tèmi lé lọ́kọ́kọ́ wa manage ẹ̀. Ta ló lára? Ta ló dára? Allah.
Má jẹ́ nìkan kan ọ̀tọ̀ ọ́ ibi tá a ti lọ́nu. Má jẹ́ wọ́n sọ pé nǹkan làwọn àbá yín ṣe ìtàn àbẹ́ ẹ̀ lọ ń gbọ́n. Àǹtọ́ jáwọ́ máa sọ nǹkan ẹni pé kálíbà máa fi establish fact fún ọ pé kò sẹ́sìn kankan, pé mọ́nà wọ́ mi sókè mo sì fi búra.
Mo nawọ́ mi sókè mo sì fi búra. Pé mi ò ní ṣẹ̀sìn lámù tán kí n tún ṣẹ̀sìn mìíràn. Mo nawọ́ mi sókè mo fọlọ́run búra.
Ẹlòmíì ò tún yọ ìsìlámù ṣe, òun ni wọn náà lọ ń sanwó kinní kan, orò ìdílé, orò ìdílé wo gbogbo tí ẹ ń sọ náà, ẹnìkan ọ̀pàdé kinní kan jọ kan ọkàn sọ́dọ̀ òrò ni. Níbo ìtàn tó pilẹ̀ Ọlọ́run tó ń sọ̀tàn rẹ̀, à ń sọ̀tàn bí ẹ ṣe bí Ṣàngó ní ìsìn, à ń sọ̀tàn bí ẹ ṣe bí Ọbàtálá, bí ẹ ṣe bí Lágbájá, bí Ládì ṣe rìn wá. Ta ni ó sọ̀tàn Ọlọ́run? Ọba tó ọba ẹni tó bá ti lè ń sọ̀tàn rẹ̀ kì í sọ Ọlọ́run. Ẹni tó bá ti lè ń sọ̀tàn rẹ̀ nígbà táwọn kèfèrí wá bá nàbí pé àti ẹ̀fẹ́ mọ Ọlọ́run gangan, insib lana rabbaka, fún wa ní ìran ọbọ́lọ́run ọba rẹ̀ ṣe rí, irú ìran wo ni, bó ló ṣe rí. Ọlọ́run ló fèsì padà, Ọlọ́run ní kúlí huwa Allahu ahad. Sọ fún ọpọlọ́run tí wọ́n ń sọ àṣọ ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé èrè kan jáde, ní tí à ń pè ní Allah ahad, ẹyọ kan ni, kò pé méjì. Allahu samad, ọba tó jẹ́ pé ní gbogbo ayé ń ronú kàn ní. Lam yalid, kò bímọ, walam yulad, wọn ò sì bí, walam yakul lahu kufuwan ahad. Kò sẹ́ni kẹta sọ pé ẹni tó tiẹ̀ jọ́rè òun àtẹni jọ kẹgbẹ́. Ọba táwa ń sìnù Allah, ẹyọ kan náà ni. Tó ọba ti lè gbà báwọn, ó ti di mùsùlùmí. Ntòkù ní káwọn bàbá náà kírun ọ̀rọ̀ lọ́rùn pé ohun tó tiẹ̀ lé ọkọ̀ fi wọ tíkẹ́ẹ̀tì àlìjẹ́nà pé ó ṣe ni pé mọ́ àìsàn ti pátánà pẹ̀lú Ọlọ́run. Gbogbo owó tó bá ti wá bára ẹ tó sì ń gbọ́ mi pẹ̀lú àdúró rẹ tá à ń sọ pẹ̀lú àdúró fákìtà ń fi lélẹ̀ yìí, tó o bá rẹ́nu ọgbà ìsìláàmù tó o sì mọ̀ pé ọmọ yọ nǹkan míì ṣe, máa ṣe alihamudulilayi. Ìwọ tó wà lórí screen máa type alihamudulilayi. Pé àdánwò tí máa ń báyàn tí wọ́n fi fi nǹkan méjì lọ tí wọ́n lè kíní kan ìdílé yìí ni ọ̀rọ̀ ìdílé yìí lọ yọjú wá, ìtàn bàbá rẹ lásán. Ìsìláàmù ló pilẹ̀. Kódà Yorùbá ò ní tí a fi ń kọ̀ǹkan lẹ̀tẹ̀lẹ̀, èdè Lárúbáwá ni. Èdè Lárúbáwá sì ni èdè ìsìláàmù ni, èdè Kùránì ni. Alihamudulilayi o, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. À ń sọ eléyìí kọ́kàn rẹ wọ́n bá fi máa mìwọ́ tó ń gbọ́ wá ń lé. Alihamudulilayi. So gbogbo àwọn tí a bá fẹ́ pè tá a bá ní béèrè, 09098889939.
Àbẹ́tí fẹ́ jẹ́ ìbéèrè jẹjọ.
So
tẹ́ jẹ́ ó síbí.
Zero, ok, mùsùlùmí tó bá lóun rí na kábílẹ̀rì ní tí mo jẹ́wọ́ studio jẹjọ tó bá ilé sọ yọ gbà nǹkan ní tí mo jẹ́ kí n tó wọnú studio jẹjọ kọ́ sọ 091 24 29 39, 09098889939, 091 24 29 39 òní nọ́mbà tí a pèsè. Ọlọ́run àwa dúpẹ́ o. Hello. Wa alaikum salam. Yes sir.
Lóyè Ismail ọmọ Ẹlẹ́yẹlé lórúkọ tèmi.
Ẹ̀rọ bàbá.
Gbà ẹkùṣẹ́.
Yes sir.
Ló sọ yìí. Ṣé Mùsùlùmí nínú Quran wo ló wà pé sàárà ya sí mi mọ́jẹ̀ dédé olókùn, sàárà ya sí mi mọ́jẹ̀ dé ẹ tí àárẹ̀ ń ṣe? Ẹ sọ tí ànábì sọ fún wa nípa ká lọ máa bẹ àwọn ara wa wò. Mùsùlùmí.
Náà nínú ète èṣù tẹ̀sù gbé láwọn èèyàn lọ́wọ́ nínú ilẹ̀ Yorùbá ni kí wọ́n sọ pé sàárà àyàsó wọ́n rí iná sí. Gbogbo ẹni tí wọ́n bá rí iná sí tọ́gbà rí iná yẹn gbọ́, ànábì ló ti di kèfèrí pé má délé olóko torí kọ́ wọ́n bá kú náà ni, má délé ẹni tára rẹ̀ ọ̀yá o. Gbogbo ibi tí èèyàn ti lè gba ládájú láyé, òun ni kọ́ lọ kẹ́ ẹni tára rẹ̀ ọ̀yá, òun náà ni kọ́ lọ kí kọ́ lọ lé olókùn kẹjọ sìnkú. Gbogbo ibi tí èèyàn bá ti wá lè gba ládá tí ó ti ráàánú Ọlọ́run, èṣù wa lọ blọ́ọ̀kẹ̀ wà ní sàárà yá sí yàn. So ẹ sì lé lẹ́ni gidi náà tí sàárà máa ń ya sí, ẹni tí gbèsè ayé rẹ̀ náà ò ní ìtumọ̀ náà ní sàárà máa ń ya sí. Ẹ dákun, sẹ́nìkan lè lọ rí iná sí gómìnà wa ní ìsìn pé mọ́délé kínní ń bọ́ òkè ń bolo tí bá ráyè débẹ̀, ẹni tó wulẹ̀ ti dáa fún gan-an. So ẹni tí ò tí ì nítumọ̀ láyé náà ní ẹ máa ń rí iná sí, yóò àwọn ní ayé kan ní í ṣe àwọn ká báyìí gan máa ń sèyàn gan náà, àwọn tí ń ṣe ọ gan wọn wàlẹ̀ wọn ò gbádùn o. Ẹlòmíì ò ní ń lo kádàrá àwọn kí ìwọ wo ní ń lo kádàrá tí kádàrá gan bá jẹ́ memory card, ẹni tó bá yárù kádàrá rẹ̀ yìí, nǹkan part fóònù ẹ̀ ó kó fáírọ́ọ̀sì ni o.
Assalamu alaikum.
Wa alaikum salaam wa rahmatulah.
Àwọn ṣe é Ọlọ́run járe pẹ́ lórí dáadáa. Ẹgbẹ́ Ọlọ́run láti wà pẹ̀lú ẹ̀rọ.
Ẹ̀rọ bàbá.
Ṣé Ìsìláàmù wà yìí tó náà làwọn àtàná ṣe tí wọ́n fowó kọ́ pamọ́? Ìyẹn wá lọ́ọ̀sì kankan ní ayé gbólódọ̀ nígbà àwọn ní báńkì. Mo sì ń já sunkún náà ní promise Ọlọ́run á mo sì kù bí mẹ́ǹtì rẹ̀ yí adúpẹ́ o. Wàá sọ ní ìgbélé ńlá tẹ́lẹ̀ àkúgbò yìí. Wàá wàlà àṣìṣe àlè wàá wàlà àṣìṣe àkín sáré kàfọ́dún nígbà yìí tí ìmú yà sáwù. Orí ilé wa bá ṣe kì Ọlọ́run dákun mọ́jà padà lórí ibú máa ń kó.
Àmín o. So gbogbo ń tá a kìlọ̀ ọ̀pìlẹ̀ ló fi jẹ́ wípé inú àwọn àṣírí tó wà ń bẹ̀ tẹ́ fi rí i pé àwọn ààfin ìpìlẹ̀ ńlẹ̀ Yorùbá yìí ẹ bá mọ́ṣáláṣí ń bẹ̀, torí àwọn ọba àpìlẹ̀ yẹn mọ̀ wípé bàbá àwọn Ọ̀rúnmìlà àwọn ọmọ rẹ̀ kírun ni abẹ́ igi mẹ́rin. Kódà kí wọ́n máa sọ̀tọ̀ pé ọba kìnnìkan lọ́kọ́ mú Ìsìlámù ọkùnrin kìnnìkan ọ wà ń bẹ̀, wọ́n mọ̀ pé pilẹ̀ ni. Ìdí nìyí táyì fi bá ilé ìjọsìn míì láàfin tó yàtọ̀ sí mọ́ṣáláṣí, torí ń táwọn ọmọ Ọ̀rúnmìlà ṣe nu. Hello. Hello. Ó rè ní o. Kọ́n jẹ́ pé Ṣàngó ló bínú sí kọlù yẹn. 0090. Hello, wàlẹ́kùn salam. Ẹ kálẹ́. Yes sir. Alámà mi. À ń gbọ́, à ń gbọ́ yín. Náà. Alámà mi sir. Alámà mi. 09098889939. Ẹ̀yin tẹ́ ẹ máa ń pe nọ́mbà tí a máa ń fi sílẹ̀ lẹ́yìn program, tẹ́ bá ń pè ní ìṣe àlégbè náà. Wàlẹ́ sálàm.
Bàbá Ọlọ́run tó fún wa o.
Alámà mi.
Ṣé iṣẹ́ tí wọ́n ṣe fún wa yìí? Ó wà nínú àwọn kan tó ti pè lálẹ́ ìpínlẹ̀ máa ń pè. Wọ́n ṣe prógámù kan lálẹ́ àná ní àná ní rédíò station kan. Wọ́n wá ń sọ̀rọ̀ olúùlú bó ṣe ń ṣe pẹ̀lú Islam. Ẹbí níbi pé nínú àwọn tó ti pè lálẹ́ tí wọ́n ń pè wàhálà ìwọ̀n takú bàbá mi. Ní kan gbà fún lórí ọba irú ẹ̀sìn irú ìjọsìn wo làwọn yẹn ń ṣe? Wọ́n fẹ́ fún wa bá tàn mọ́lẹ̀ sí kí Ọlọ́run kó ṣàánú wa jù báyìí lọ. Assalamu alaikum.
Wa alaikum salaam barakatu. Ọlọ́run yóò fi Ìsìlámù rẹ̀ yé wa dáadáa. Èèyàn mọ̀ yìí pé èèyàn gbọ́ ẹ, gbogbo ẹni tó bá ti gbógun tẹ́bọ, inú wa gbọ́dọ̀ máa dùn sí ni. Kódà kò níbi tó kù sí, ibi ó kù sí wọn kan wa. So ibi tó kù sí àárín òun àtọlọ́run. Àmọ́ ntọ́lọ́run gan sápá àfi ráàánú Ọlọ́run òun ni ká má ṣẹbọ, ká rí ipa là kúrò níbi gbogbo rẹ̀ bọ pátá wà lẹ́yìn ọ̀rọ̀ àánú Ọlọ́run tó bá ilé là kúrò ńbẹ̀. So kódà nítorí ó kù sí ibi tó rí ó kù sí. So 09098889939. Wa alaikum salaam barakatuh. Àmín o. Àmín o.
Jọ̀wọ́ Mọ́làm, ẹ jọ̀ọ́ ẹ bá wa wá àyè láti tún fi bí àwọn mùsùlùmí ṣe máa ń sin òkú sí ilé.
A ti sọ̀rọ̀ lórí ẹ̀ náà lọ rí tẹ́lẹ̀ pé kò sínú ìlànà Islam. So inshallah ngbọ́dọ̀ mi bá tún kàn 09098889939. Hello. Wa alaikum salaam wa barakatuh. Na láti bo? Láti gbó olóyin náà. Allahumma amin.
Ẹ rí program tí ẹ̀ ń ṣe, ẹ bá tí ẹ bá ti parí program, ẹ bá mi fi account number yín síta. Tó mo fẹ́ máa fi fọlọ́ọ̀ bá fún mi dá sí program tó ṣe.
Ọ̀dà.
Ẹ ti fi lọ náà.
Ọlọ́run ṣàlékún àánú rẹ̀.
So ẹ lè pe nọ́mbà tá a máa ń pè jáde lẹ́yìn kinní yẹn. So inshallah, tẹ́ bá ti send message sí mi lórí nọ́mbà tá a máa ń pè jáde lẹ́yìn program, so Ọlọ́run bá ní ràn yín lọ́wọ́. Ẹ fẹ́ kétò yóò kú náà ni ìgbésí ayé tí yín náà, arísìkí yóò ní kú láéláé. Yóò wọlé àjọ kan sórí 09098889939, 091242939. Wa alaikum salam barakatu. Oore ni o. So inshallah, so nọ́mbà tí a ń pè bọ́ta, tẹ́ bá ti mẹ́sẹ̀gì so lórí rẹ̀, màá reply yín. So mẹ́sẹ̀gì mo sọ o, mo lè má gbé kọ́ ǹgbà mi o. So inshallah, a tún pàdé lọ́jà bá ní ọjọ́ Wednesday, so tí à ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ ńláńlá tí tó ní ṣe pẹ̀lú ìgbàgbọ́ wa.
Inshallah. Mo ṣe pẹ̀lú ìgbàgbọ́.
So kọ́nà balẹ̀ kọlá kọ́sàlẹ̀kùn, ká máa wáyè ká máa fi gbọ́rọ̀ Ọlọ́run. So ká máa wáyè ká máa fi gbọ́ ọjà bá Ìbàdàn Central Mosque, ọjà bá nìbàdàn, níjọ́ Wednesday ní aago 5 gẹ́gẹ́ náà bẹ̀rẹ̀ inshallah. So kọ́nà kọ́ sàlẹ̀kùn àánú rẹ̀ lórí ẹnì kọ̀ọ̀kan wa.
Ya Rabbana ya Ilahi, à ń bẹ̀ lójoojúmọ́ pé sílámù táráyé mọ̀ wá mọ̀, níbẹ̀ ni kò ti dá wa lọ́lá. Ìsìlámù táráyé mọ̀ wá mọ̀, ibẹ̀ ni kò ti dá wa lọ́lá. Alhamdulillahi rabbil alamin. Kì í dún kò pọ̀, ṣókí náà ní ọbẹ̀ oge. A ní rí jù báyìí lọ fún ti alẹ́ yìí. Amójú ọ̀rẹ́ wa tí wọ́n jẹ́ kẹ́ ẹ máa gbọ́ wa ketekete nílé, Ọ̀gbẹ́ni Adébáyọ̀ Tìámíyù ní ọlọ́wọ́ bọ́tìnì tí wọ́n jẹ́ kí ó máa fẹ́ lẹ́lẹ́lẹ́, kọ́lọ́mọ jẹ́ kó rẹ̀ wọ́n. Àwọn sásọ Suleiman bin Ibrahim Abi Ibrahim náà ni wọ́n ẹ̀sà òkè ni wọ́n ti ń bá wa sọ̀rọ̀ láti ẹ̀kan wá. Fún àwọn tá a bá ní ìbéèrè kan àbí kejì, àbá náà fẹ́ dá sí tọ́lọ́run gẹ́gẹ́ bí bàbá kan ṣe máa ń nìbà láìpẹ́ yìí, a lè text message sórí nọ́mbà yìí: 070106439, 070106439. Orúkọ tèmi ní Ridwanullahi Muhammad Jami, aka Májì Ọbàjẹ́ Oníwàkà Sunna. Ìpàdé tó di ọjọ́ Wednesday ní ọjà Aba ní dèdè aago 5 rọ̀lẹ́ pẹ̀lú ìyọ̀ǹda tọlọ́run fún wàásí àkọ́tún. Kọ́lọ́n kó sọ àjìgbà náà lọ. Máa sàlá.
Alhamdulilayi, ọpẹ́ ni fún Ọlọ́run Ọba Allah tó ṣe Hajj 2024 nírọ̀rùn lábẹ́ ìdarí ìgbìmọ̀ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ State Muslim Pilgrim Welfare Board. A sì tún fẹ̀mí ìmoore hàn sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Olúwaṣèyí Abíọ́dún Mákindé FNSE, pẹ̀lú àtìlẹ́yìn tó gbọngbọ́n tí wọ́n ṣe fún wa Hajj 2024 fi kẹsẹ̀ járì, tó fi mọ́ gbogbo aṣáájú ẹ̀sìn pátápátá àti gbogbo mùsùlùmí pẹ̀lú àwọn hùjáàjì wa. Ọlọ́run Allah ó gbà á níjọsìn fún gbogbo wa. Ètò tuntun wa bẹ̀rẹ̀ báyìí fún Hajj 2025. Ilẹ̀kùn ìforúkọsílẹ̀ ti ṣí. Ọ̀pọ̀lọpọ̀ ètò tó fi mọ́ ìgbésẹ̀ nígbìmọ̀ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́ tún ti gbé láti mú kájì 2025 ó rọrùn ní wẹ̀lẹ̀mù. Láṣẹ ní ẹ máa bọ̀ báyìí láti wá forúkọsílẹ̀, torí pé àtètèsùn làtètè jí. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí ọ́fíìsì alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà ní Hajj Camp, Olódó, Ìbàdàn, tàbí kẹ́ ẹ máa pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09138064502. Pẹ̀lú àjọ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́, Hajj 2025, ìrọ̀rùn ló máa bá dé bí ìdínilá.